Roseline.
Ẹ káàsán. Ẹ pè mí, daddy.
Ah, Roseline. Kí ló ń ṣe? Kí ni tó ń ṣe?
Mo ń pack ẹrù mi nà. Mo ti sọ fún yín pé mò ń travel.
Ha.
Bẹ́ẹ̀ni.
Ha. Ha, Roseline. Ah, aláǹgbá kì í lérí àti péjọ. Wọ́n jìnnà síra. Ah, ẹ wo, mi ò fẹ́ kó tún wọnú ìdánwò kankan ni o. Gbogbo ètò àwà yìí kọ́lọ̀ ń yọ wánú ẹ̀ ni.
Ẹ wo daddy, tó bá jẹ́ tó ń jẹ àti ẹni tó máa lú tó máa take ẹ̀yìn. Ẹ wo, kò sí problem. Benita máa sọ oúnjẹ fún yín and ẹ jọ̀ọ́, Pastor Délé, máa bá mi look after him, please, títí màá fi padà dé. Mo ti pinnu lọ́kàn tèmi.
Pastor Nathan, ẹ fi ọmọ yín sílẹ̀.
Exactly.
Ẹ jẹ́ ó jà fún right ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, sẹ́yìn fẹ́ jẹ̀yà ìgbé ni.
Ẹ bá mi bí wọn o.
Rose, mo fi Ọlọ́run sin ọ lọ.
Àmín.
Mo fi Ọlọ́run sin ọ bọ̀.
Àmín.
Yóò dára fún ọ ibi tó lọ.
Ẹ ṣé sà.
Ẹ tí tèmi yé mi o, tí tèmi yé mi. Ṣé rí ẹ inú ipò tí mo wà yìí, ẹ ìbínú Ọlọ́run ni o, ìyà ẹ̀ṣẹ̀ mi mo sì ń jẹ. Kọ́lọ́n dákùjọ kó ṣàánú fún mi, kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ni o. Kò sọwọ́ wòlíì Ọlọ́run kankan bẹ́ẹ̀, wòlíì Ọlọ́run ò lọ́wọ́ sí o. Ó ní mo ṣe ń kígbe tèmi báyìí kí Roseline kó tún má lọ ti ọwọ́ ara rẹ̀ bọ́nú ṣọ̀ọ̀lọ̀.